Ẹ̀yin èèyàn, Trump tún sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ náà làwọn congressman lórílẹ̀‐èdè Amẹ́ríkà tún sọ̀rọ̀ o, pàápàá jùlọ lórí ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday tó kọjá yìí nípínlẹ̀ Kaduna. Ẹ gbọ́n tí wọ́n sọ ni, wọ́n ní àwọn ò ní máa wòran káwọn terrorist yìí kí wọ́n keep on láti máa pa àwọn èèyàn nípakúpa, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì. Kí dẹ̀ ló ṣẹlẹ̀? Wọ́n tún raid church tí wọ́n kó àwọn èèyàn more than 160. Bó kàn tẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá kọ́kọ́ deny wípé kò sí nǹkan tó ṣẹlẹ̀ bọ̀. Kí làwọn ọ̀rọ̀ míì torílẹ̀-èdè Amẹ́ríkà? Kódà nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ìgbìmọ̀ kan láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní wọ́n ń ṣe meeting, wọ́n wá bájọba Nàìjíríà ṣe meeting pé báwo ni ọ̀rọ̀ yìí ṣe fẹ́ rí, bó ló ṣe fẹ́ yanjú bọ̀. Kí làwọn nǹkan míì tó jẹyọ nínú ọ̀rọ̀ yẹn? Ta ni wọ́n rán wá? Àwọn wo ni wọ́n rán wá? Gbogbo ẹ̀ ní máa ṣàlàyé. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, nípínlẹ̀ Èkìtì, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n announce síta wípé ọwọ́ àwọn tẹ àwọn bandit tí wọ́n ń yabọ̀ láti ìpínlẹ̀ Kwara wọnú ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní wọ́n dẹ̀ káwọn nǹkan mọ́ wọn lọ́wọ́, wọ́n ní àwọn mú wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ń béèrè béèrè kan: àwọn Àmọ̀tẹ́kùn tòǹdó ni tèkìtì ni tí wọ́n arrest àwọn people yìí, àwọn bandit tí wọ́n arrest, wọ́n ń lójú àánú? Ìpakúpa, panijínigbé, gbowó lọ́wọ́ ẹni ni wọ́n ń ṣe. Ẹ̀dùn náà, ṣé bá ṣe wá mọ wòran náà mọ́ ni táwọn sọ pé arrest lónìí, arrest lọ́la, tí wọ́n ní máa ń ṣe tí àwọn bàbá wa máa ń ṣe fún wọn láyé ìjọ́un? Àbí ẹ̀yin èèyàn, kí lẹ ní mo wí bọ̀? Ibo ni wọ́n ti mú wọn? Bó ni wọ́n ṣe mú wọn? Ẹ̀yin èèyàn, àwọn ọ̀rọ̀ méjèèjì ẹ̀ mo sáré ní kí n fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí wa tá a ṣe wípé gbogbo tó bá ń lọ káàkiri àwọn ìlú wa, a mọ̀ fi tó yín létí. Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé kí àwọn èèyàn púpọ̀ kí wọ́n lè rí. Now, lórí ọ̀rọ̀ Trump, lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn Congress ní Amẹ́ríkà wọ́n tún sọ̀rọ̀ o, pàápàá jùlọ lórí ìṣẹ̀lẹ̀ yìí tó tún ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday tó kọjá yìí nípínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti jí àwọn èèyàn gbé, níbi tí wọ́n ti ń jọ́sìn lọ́wọ́lọ́wọ́. Ẹ dẹ̀ rí wípé tẹ́lẹ̀, ariwo tí Trump ń pa ni wípé Christian genocide. Now, pẹ̀lú gbogbo tó wá ń ṣẹlẹ̀ yìí sìn, it's like pé àwọn Americans yìí, èmi ni Trump ní mi, àwọn congressmen wọn ni wọ́n ń túnú wọn rò débi wípé ìkan sọ nínú wọn. Ẹ jẹ́ ń kà á fún yín kó mọ́ dà pé mò ń ro àròsọ, torí tá a bá ti ń kà á lómi ẹ̀ lé eré ni wọ́n ń pa. Ẹ máa gbọ́ o, House Foreign Affairs, àwọn ni wọ́n release statement yìí. Ẹ máa gbọ́ o: "The past Sunday, Islamic terrorists in Nigeria raided churches and kidnapped more than 168 Christians." Statement wọn nìyẹn. Wọ́n máa gbọ́ o: "President Trump made it clear." Ṣe gbédè yẹn? Wọ́n ní ààrẹ Trump ó ti jẹ́ ó yé àwọn ìjọba Nàìjíríà wípé o, "We cannot stand by while such atrocities and atrocities are happening in Nigeria. The United States will not tolerate the massacre of innocent people." Ṣé ń gbọ́rọ̀ yẹn? Now, ẹ má dẹ̀ gbàgbé, Trump ti kọ́kọ́ halẹ̀ wípé tíjọba ò bá tètè gbégbèsè, èyí tó kọ́kọ́ ṣẹlẹ̀ ńjọ́ síṣẹ́ ìgbàgbé pé àwọn kó nǹkan wọlé o. Mo sì rántí ń jò nínà tí wọ́n kó àwọn irinṣẹ́ kan wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tó ṣe ń sọ̀rọ̀ yìí náà, wọ́n tún rán àwọn delegate wá, torí ẹ̀yin tẹ́ bá fẹ́ protest, ẹ tètè múra protest yín sìn yìí o. Mo mọ̀ pé tẹ́ ẹ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá làwọn northern elders ni wọ́n ń protest wípé no, àwọn èèyàn kan ò lè wá mọ́, sovereign nation làwọn, Trump ò lè wá mọ́ control àwọn, kò lè wá mọ́ ṣe ti bí, kò lè wá mọ́ ṣe tọ̀hún. Now, wọ́n tún ti raid church, wọ́n ti kó àwọn èèyàn lọ rẹpẹtẹ. Àwọn northern elders tí wọ́n jáde ń jọ́ sí, tí wọ́n láwọn ò fẹ́ Trump, tí wọ́n ń protest, mi ò tí ì rí kankan nu wọn sìn. Even mi ò gbọ́ any of them wọn kí wọ́n condemn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday nípínlẹ̀ Kaduna. Now, ṣé ẹ rá gàbàgebè? Ẹ ti rí àgàbàgebè. Now, orílẹ̀-èdè Amẹ́ríkà now, wọ́n tún ti wá rán àwọn delegate míì wá. Wọ́n sì ń ṣe kínni? Wọ́n ń fún wa ní warning pé àwọn ò lè stand by káwọn máa wo gbogbo àwọn atrocities yìí kó máa ṣẹlẹ̀, pé kí ìjọba Nàìjíríà kí wọ́n tètè intensify. Tá a bá dẹ̀ ní parọ́, serious, àwọn ọmọ ológun Nàìjíríà.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Nigeria, they are really trying. Mo wo fídíò kan lénìí, ah, mo tún gbóṣùbà káre fún wọn. Nigeria Army, Ọlọ́run máa máa tì yín lẹ́yìn. They are really doing a good job ní north yẹn, but ibi tí ṣòro ọbẹ̀ wà ní wípé sáwọn àgbààgbà north, ṣé wọ́n fẹ́ kógun iṣẹ́? Sáwọn ìjọba tí ń bẹ ní north, ṣé wọ́n fẹ́ kógun iṣẹ́? Ìbéèrè tó yẹ ká béèrè nìyẹn o. Ṣèbíjọ́ ní gómìnà, ẹ rí i pé mò ń tẹnu mọ́, gómìnà kan ló sọ ẹ, òkú òru ni wọ́n fẹ́ fi ṣe. Wọn ò fẹ́ jẹ́ kí lẹ́tà tí wọ́n kọ sí Justice Department, àbí kí ni wọ́n ń pè é, wọn ò fẹ́ jẹ́ kí lẹ́tà yẹn leak out, but somehow somehow lẹ́tà yẹn padà leak out, níbi tí wọ́n ti ń sọ wípé kí wọ́n bá wọn tú àwọn bandit, àwọn ọ̀daràn 70, kí wọ́n tú wọn lẹ̀, àwọn fẹ́ ṣe prisoners exchange. Àlàwọn ìwà burúkú, ajínigbé, pààyàn, gbowó lọ́wọ́ ẹni still continue. But sáwọn èèyàn yìí, ṣé wọ́n á jẹ́ kíṣẹ́ ológun yọ? Sáwọn èèyàn yìí, ṣé wọ́n á jẹ́ kíṣẹ́ ìjọba yọ? Ẹ rí i pé mo ṣètò kan jọ ni mo sọ pé if truly we want to conquer this battle, we need foreign force. Foreign force tí ò mọ anybody. Ẹ mọ̀ pé kò mọ anybody. Ìwọ tó bá sàn ti rí pé ara wọn ni ẹ, ọ̀run làlà ní fẹ́wù, àwọn ló lè ṣiṣẹ́ yẹn. Bó kàn ti yẹ pé àwọn ológun Nàìjíríà wọ́n ń ṣe takuntakun, but Trump ti jẹ́ kó clear to everybody pé they will not sit down and be looking at all these atrocities being perpetrated in north, kí wọ́n máa jí àwọn èèyàn gbé, àwọn èèyàn lọ nínú ilé ìjọsìn, wọ́n lọ sí Ọlọ́run wọn, ẹ̀dẹ̀ débẹ̀, ẹ kó wọn, àwọn tẹ́ ẹ sá lórí, ẹ sá wọn, àwọn tẹ́ ẹ kó wọn núgbó, ẹ kó wọn lọ. Àwọn alágàbàgebè yóò jáde ta kí wọ́n condemn ẹ̀, but tí wọ́n bá ti wá gbọ́ pé Trump tún ti sọ̀rọ̀, ó tún ti lóun fẹ́ wá báyìí, wàhálà wá dé bá wọn. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Now, lára àwọn delegate tí wọ́n rán wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀ dáadáa kó mọ́ dà wípé à ń ro ọ̀rọ̀ wa sọ. The state under secretary for political affairs, Alinsi Uka, has also condemned the attack. Ìyẹn wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, is one of the delegates tí wọ́n rán wá sí Nàìjíríà, urging the Nigerian government to stand up, okay, urging the Nigerian government to step up efforts to protect Christian communities and ensure freedom of worship. N tó ń sọ ní tiẹ̀ nìyẹn. Amẹ́ríkà ń bẹ ń lù, they are watching everything. Ṣé ẹ rò pé delegate tí wọ́n rán wá, ẹ rò pé wọ́n rán wọn wá lásán ni? Wọ́n rán wọn wá lásán. Wọ́n tún wá fojú wo lẹ̀ ní kí wọ́n lè mọ ìgbésẹ̀ míì tí wọ́n tó fẹ́ gbé. But ntẹ́mi kan mọ̀ ní wípé àní máa wòran kan máa jí àwọn èèyàn gbé. Now, àwọn kìnní burúkú tí wọ́n jí àwọn èèyàn gbé ní Kaduna yẹn sìn, wọ́n ti ń halẹ̀, wọ́n tó ti kọ lẹ́tà míì sí wọn pé àwọn ti rí wọn o, pé presence àwọn ológun tó ti wà ní gbogbo ibẹ̀ yẹn, gbogbo àwọn ológun yẹn gbọ́dọ̀ move out kúrò ńbẹ̀. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? And àwọn àgbà kan dẹ̀ wà mẹ́ẹ̀. These people, they are living to, wọ́n ń gbé láàrin wọn ni náà, wọ́n mọ̀ wọ́n náà. Why tí wọ́n fi fòtítọ́ ọdún ṣiṣẹ́ kí wọ́n conquer àwọn people? Ẹ wo àtìgbà tí àwọn problem yìí ti wà ńlẹ̀, but wọ́n ti wá rí pé àwọn force kan ti fẹ́ wá tí wọ́n fẹ́ yanjú àwọn people yìí, ìgbà yẹn lẹ máa rí wọn tí wọ́n wá dìde síta, tí wọ́n á máa complain, tí wọ́n á máa sọ ti bí, tí wọ́n á máa sọ tọ̀hún. N tó ṣẹlẹ̀ nìyẹn. Amẹ́ríkà wà ń lù, wọ́n ń watch bí gbogbo nǹkan ṣe ń lọ. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ìpínlẹ̀ Èkìtì, àwọn Àmọ̀tẹ́kùn kéde, wọ́n láwọn mú àwọn bandit 16 láti ìpínlẹ̀ Kwara.
Ni wọ́n ní wọ́n gbà wọlé sípínlẹ̀ Èkìtì. Now, wọ́n gbà wọlé, máa gbọ́ o, Èkìtì tighten security as Àmọ̀tẹ́kùn arrest 16 suspected bandits. The Ekiti State Àmọ̀tẹ́kùn Corps, Ọ̀yẹ́ local government. Now, Ọ̀yẹ́ ni wọ́n ní wọ́n gbà wọlé. Ẹ wàá mọ tí wọ́n ní wọ́n rí lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan dé. Ẹ picture wọn lẹ̀ ń wò yẹn, àwọn ọ̀daràn nìyẹn, àwọn ọ̀daràn nìyẹn. But èmi fẹ́ béèrè béèrè kan: ṣé n tá kàn mọ́ sọ lójoojúmọ́ náà ni wípé arrest lónìí, arrest lọ́la, ṣé yẹn là á tẹ̀síwájú lórí ẹ̀ pé a tó ti máa àwọn èèyàn kan o, a tó ti máa wọn 16 o? Àwọn kinní burúkú tó yẹ pé wọ́n ń bá yín dán wò, ẹni tí wọ́n bá ti wá bá ibi tí wọ́n á ti dé, they are ready to pààyàn àwọn èèyàn bó ṣe wù wọ́n. Àwọn máa mú wọn, a máa ṣàlàyé. Báwa náà bá ti mú wọn, let's do that thing for them now. Ṣẹ̀ṣẹ̀ wà nú ẹni bẹ́ẹ̀ kàn tí ẹ̀ ṣe fún ó láwọn ọgbọ́n tán bàbá wa ń dá láyé ìjọ náà. Wọ́n á sẹ́ nǹkan mọ́ wọn níbi kíní wọn, wọ́n á gbá nǹkan mọ́ wọn níbi ọpọlọ wọn, wọ́n sì lọ bí tí wọ́n lọ, wọ́n lọ ṣe kíní wọn bẹ́ẹ̀. Ẹni tó bá láàní gbáyé èèyàn náà gbọ́dọ̀ mọ̀ wò ó. Now, wọ́n mú wọn sìn, wọ́n ní oríṣiríṣi àwọn oògùn abẹnú gọ̀ǹgọ̀ ni wọ́n bá lọ́wọ́ wọn. Kódà, ẹ jẹ́ n ka díẹ̀ fún yín bẹ́ẹ̀. Now, Ado Ekiti, the Ekiti State Amotekun Corps, Oye Local Government Command has arrested 16 suspected bandits from Kwara State who were reportedly planning to migrate into Ekiti on Wednesday. Ìyẹn lánàá òde ni wọ́n mú wọn o. The development was confirmed in a statement released to journalists by Command Director of Information, Mr. Adeleye. According to the statement, the suspects were spotted in large number with their cattle around Gede Farm settlement in Isan Ekiti, causing panic in the town. They prompted reinforcement of Amotekun operatives from nearby outposts who successfully apprehended the bandits in Oye local government. Now, àwọn aráàlú gbúrò wọn jẹnẹjẹnẹ, àbí ta ni ó gbúrò bandit tí ó dúró jẹnẹjẹnẹ bu everybody, but fortunately wọ́n padà rí wọn mú. Now, wọ́n wá ń bi wọ́n léèrè. Ẹ máa gbọ́ o. The items recovered from the suspect include cash. Ṣé bówó náà lẹ́ ń wò yẹn? Ẹ wo àwọn pictures yẹn. Ibo náà ti rówó? Bóyá àwọn owó ransom tí wọ́n gbà lọ́wọ́ àwọn ẹni tí wọ́n ti jí gbé tẹ́lẹ̀. Wọ́n bi wọ́n pẹ̀lú gbogbo oríṣiríṣi àwọn nǹkan, ID card vigilante, wọ́n ní wọ́n rí lọ́wọ́ wọn. Ibo náà ti rí? Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn Àmọ̀tẹ́kùn láwọn ti hand over wọn lé àwọn ọlọ́pàá rapid response, àwọn ti hand over wọn lé wọn lọ́wọ́. Bọ́ ìbéèrè mi rèé: ṣé handing over la máa ṣe lójoojúmọ́? Àwọn tí wọ́n ń kojú àwọn ọmọ ológun tí wọ́n ń waste wọn dànù. Ẹ̀yin ẹ wò ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kwara, ọba tí wọ́n jí gbé ń jò ní àtọmọ wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi wọ́n lẹ̀ ní after tí wọ́n gba ₦20 million láì ṣiṣẹ́ sí wọn lọ́wọ́. They will just collect that money. Now, ẹ wá rò pé bandit yẹn máa fọwọ́ ẹ̀rọ stop bẹ́ẹ̀ yẹn? Never, because business yẹn ti dùn mọ́ wọn lẹ́nu. Láàrin ijọ́ mélòó kan, ẹ ti gba 20 million, ẹlòmíì ẹ gba 50 million, ẹlòmíì ẹ gba 30 million lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin máa wá mú wọn, ẹ wà máa ní ẹ àti arrest, àwọn àmọ́ kéde irọ́. Ìkéde yẹn lọ́dọ̀ tèmi, èmi ò rò pé ó make sense. Mi rò pé ó make sense. Tó bá ṣeé ṣe fáwọn káwọn mọ̀ bójú àánú wo àwọn èèyàn. Ah, ṣé bí mo ṣètò kan lọ́sẹ̀ tó kọjá tí mò ń fi voice note kan tí mo play ẹ̀ fún yín, níbi tí wọ́n ti jí ìyá 70 years gbé, tí wọ́n ti negotiate pẹ̀lú àwọn ọmọ ìyá yẹn, tí àwọn yẹn sọ wípé kán jẹ́ káwọn san 2.5, pé 2.5 ló wà lọ́wọ́ àwọn, tí ẹ̀ tó ń fi 3 million tó ní láyé láyé, kì í ṣerú owó yẹn làwọn ń fẹ́. Láwọn ọmọ àlè Fúlàní, kì í ṣerú owó yẹn, 20 million lówó yín, tí ẹ̀ bá sì rí owó yẹn, àwọn ó pa ìyá yín. Bọ́n ṣe sọ fún wọn nìyẹn o. Wọ́n dẹ̀ tún mú búlálà, wọ́n tún kò bòyá yẹn. Nìyá yẹn ń pariwo pé wọ́n nà mí, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ tètè gbà mí. Sáwọn yẹn wá làwọ̀ wà máa bójú àánú wò láàmú kéde. Èmi rò pé níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, níbi tá a dé dúró báyìí, kán tètè bọ́n bá ti mú wọn náà, kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa ṣe kíni yẹn fún wọn. We can't continue like this every day. Ẹ wọ́n ti lọ bí o, other day wọ́n ti lọ bẹ̀ yẹn o. Ṣé yẹn la fẹ́ máa ṣe? Ṣé yẹn la fẹ́ máa ṣe? Torí ẹ̀, èmi nípínlẹ̀ Ondo ni, ìpínlẹ̀ Èkìtì ni, Ọ̀ṣun ni, Èkó ni, Ògùn ni, gbogbo ibi tẹ́ ẹ bá ti mú wọn, ẹ tètè máa sọṣẹ́ fún wọn. Báwọn náà ṣe ń pa àwọn èèyàn wá ń pakúpa nìyẹn. Ìpínlẹ̀ Kwara, àwọn tí wọ́n pa ń bẹ̀ ò níye, and they are still killing.
Tẹ́mi rò pé ibi tọ́rọ̀ wọn gbà nìyẹn. Ọ̀rọ̀ ojú àánú kó à ń report kankan ò sí níbì kankan mọ́, kí wọ́n tètè mọ ṣèdájọ́ wọn. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé nǹkan ó dínkù, àwọn gan mọ̀ ibi tí wọ́n ṣe kíni tí wọ́n gbà lọ. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Trump àti n tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì tí mo ní kí n tún sáré fún yín nìyẹn gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa pín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń share fídíò wa, tẹ́ ń wo fídíò wa, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ẹ̀yin gangan lẹ́ ń tì wá lẹ́yìn, ẹ̀yin gangan ló jẹ́ lẹ́ ń fún wa ní ìwúrí tá a náà fún wọn wípé àní jókòó, a mọ̀ ṣe research, bàbá ṣe ń ráwọn nǹkan tó yẹ kẹ́ ẹ máa mọ̀, bá mọ̀ fi tó yín létí. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, aburú ó kéré ó pọ̀ kò ní kàn yín, kò sì ní kàn wá náà. Ẹ ń bá lóun ó balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run Olódùmarè yóò bá tẹ̀ wọ́n rì ni o. Ẹbí tá a rí mọ́ rèé lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Tó bá tún dìgbà míì, á tún mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Ire o, ó dàbọ̀.